Let's pray. Hosanna, Hosanna. Arise, O Lord, and let thy enemy be scattered. I want to pray today in Yoruba. I'll start my prayer today in Yoruba language. Then I'll switch to English. Ní orúkọ Jésù Kristi, Ọlọ́run gbọ́pẹ́ gba ìgbà ọ̀gá dúpẹ́ àyàn agbé ọ̀gá tó ṣe tánú ẹ̀dọ́ Ọlọ́run ṣe Jésù ṣe mọ́ ṣeun. Èní ohun tí ó máa bá wa sọ jẹ́ kó já sọ́pẹ́, kó já sáyọ̀ fún wa, ká borí èṣù. Tó yà gbàdúrà kan Jésù Kristi Olúwa, àmín. We are treating part three. Oh, Happy New Year. Happy New Year to everybody. This year 2025 will be prosperous for us in Jesus Christ's name. Amen. What we are treating today is part three of Dream Sex Partner. Where we'll be treating today is the full-blooded demons acting as incubus, that is male demon, male sex demon that transform into physical woman, or a succubus, female sex demon that transform into a man, cannot harm or have sex anybody until he or she returns back to incubus or succubus stage. To my knowledge, only Lilith, Lucifer, that is Satan, and Lilith, that's the queen, the fallen angel, female fallen angel, few of the fallen angels and babies born in the spiritual realms through this abnormal sexual relationship can transform into male, female, and other physically and spiritually creatures, and yet be able to have sex with humans and animals and cause harm. They also indulge in homosexuality, lesbianism, and bestiality. That is bestiality, that is sleeping with animals. And because of the human gene in them, almost all demonic succubus and incubus can spiritually and physically transform into human forms and retain it indefinitely. So many are living as normal human beings in our midst. Unlike mermaids and other earthly creatures who must spiritually or physically return to their origins and transform back to their original form periodically, at least 5 minutes or hours between once in a week or between 5 years or as granted through level of their ranks, then they return back to us as human beings. That means they cannot stay permanently. Mermaids and other creatures cannot stay permanently as human beings. They must go back to their demonic origin and transform back to their demonic origin periodically and come back again as human beings and start living in our physical means. Yorùbá, àsìkò tí àwọn àlùjọ̀nnú tí kò ní ẹ̀jẹ̀ ọmọ ènìyàn nínú ẹ̀jẹ̀ wọn ní ọkùnrin tó ń jẹ́ incubus bá paradà sí obìnrin tàbí obìnrin tó ń jẹ́ succubus bá paradà sí ọkùnrin, wọn kò ní agbára láti ṣe ìkà tàbí ní ìbálòpọ̀ pẹ̀lú ènìyàn, ṣùgbọ́n wọ́n lè dá wàhálà àti ìjà sílẹ̀ láàárín àwọn ọ̀rẹ́. Ó dìgbà tí wọ́n bá paradà sí ẹ̀yà ara wọn kí wọ́n tó lè panilára tàbí ní ìbálòpọ̀ pẹ̀lú ọmọ ènìyàn. Àmọ́ ṣá, Lilith, Èṣù, díẹ̀ nínú àwọn áńgẹ́lì tí wọ́n ṣègbé àti díẹ̀ nínú àwọn ọmọ tí irú àwọn ẹ̀mí búburú yìí bí nínú ẹ̀mí nípa ìbálòpọ̀ pẹ̀lú ọmọ ènìyàn lójú oorun tàbí nínú ẹ̀mí. Orúkọ wọn a máa jẹ́ Nephilim. Àwọn nìkan ni mo mọ̀ tí ó ní agbára láti paradà sí ọkùnrin, obìnrin tàbí ẹranko láti ṣe ìkà tàbí ní ìbálòpọ̀ pẹ̀lú ènìyàn tàbí ẹranko. Ọkùnrin wọn á tún máa bá ọkùnrin sùn, obìnrin wọn náà á sì máa bá obìnrin sùn, wọ́n á sì tún máa bá ẹranko sùn.
Wọ́n máa ń paradà sí ènìyàn tí wọ́n sì ń fẹ́ ọkọ tàbí aya, wọ́n sì ń bímọ. Wọ́n lè wà báyìí dìgbà tí wọ́n bá fẹ́, àyàfi àwọn Yemọja tí wọ́n ní láti àti àwọn ẹranko tí wọ́n ní láti lọ sínú agbami ńlá ó pẹ́ jù láàárín oṣù tàbí ọdún 5, ó kéré jù fún ìṣẹ́jú 5 sí wákàtí 1 gẹ́gẹ́ bí àdéhùn wọn kí wàhálà má bàa ṣẹlẹ̀ sí wọn. Bẹ́ẹ̀ náà ni àwọn ṣẹranko ṣènìyàn gbọ́dọ̀ lọ sí orísun wọn láti padà sí ẹ̀yà ẹranko, wọ́n á sì tún padà sí àárín ènìyàn ní àwòrán ènìyàn. Very tough. We living in a mysterious world. Ilé ayé tí kò yé ni là ń gbé. Ó dẹ̀ ń ṣẹlẹ̀. These things are happening because people are talking, people are complaining, people are saying it, and we need to treat all these things. Otherwise, Satan will be fooling us. Àwọn kìíní ìṣẹ̀lẹ̀, àwọn èèyàn dẹ̀ ń sọ, wọ́n dẹ̀ ń rí, wọ́n dẹ̀ parọ́ mọ́ra wọn náà. So tá a bá wádìí, tá a bá tú àṣírí, Sátánì kàn máa fi Christianity ṣe yẹ̀yẹ́ ni. A máa sọ ní apá kẹrin àwọn ọ̀nà, àwọn àṣírí wọn mí tí Ọlọ́run tún ti tú. Let's pray. In the name of our Lord Jesus Christ, Father, Lord, thank you. We give you honor and adoration for your kindness and mercy. We pray that as you are exposing the satanic agenda, that Satan cannot harm us anymore. We pray that you will give us the power and the secret to defeat them. For in Jesus Christ's name I have prayed. Amen. My name still remains the same, Prophet Chaplain Rasheed, Prophet Chaplain Apostle Rasheed Onikoyi. My phone number +234 8034 701234 32. Sorry, once again, +234 8034 701232. You WhatsApp me, you call me, chat with me, share, press the notification bell, tell others. We need to spread this, let it go viral so that we can expose the satanic kingdom. Ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi like, ẹ subscribe. Ẹ jẹ́ kí àṣírí Sátánì kò tú gbogbo ayé ká lè káwa Kírísítẹ́nì náà lè mọ ohun tí à ń ṣe. Phone number mi ò yí padà, +234 8034701232. Orúkọ mi náà ò yí padà, Apostle Prophet Chaplain Rasheed Oníkòyí. Shalom. Hosanna, Hosanna, Hosanna. Come down, O Lord, and give your children peace. Shalom.